Ìbéèrè oníbéèrè ni pé ẹ dákun, kí ni ìdájọ́ orin nínú ẹ̀sìn Islam, especially tó ṣe pé wọ́n ń lo gbogbo àwọn musical instruments nǹkan tí wọ́n máa ń lò láti máa fi jó pátápátá ní lọ́yìn.
So àwọn olùmọ̀ ọgbọ́n ọmọ bá mẹ́rẹ̀ẹ̀rin, so àbíkọ́ pé madhab al-Imam Malik, madhab Imam Shafi'i, bẹ́ẹ̀ ni Imam Ahmed bin Hanbal. Wọ́n ní orin tó bá ti ní àti madhab Imam Abi Hanifa ní pé tí orin bá ti ní ọdún nǹkan tí ń jẹ́ alátọ̀rọ̀, so àwọn iṣẹ́ so tí a máa fi ń kọrin, tí a máa fi ń kọrin, so ó jẹ́ bí piano ní guitar ní, so everything bẹ́ẹ̀, so lórí kaba ìlú ní o, gángan ní o, bẹ̀bẹ̀ ní o, lórí tó kó lè jẹ́, so we haram ni.
Musical instruments kan
Tó yẹ pé òun sùn ní nǹkan tí ìsọkúsọ tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, so ìsọkúsọ ìtẹ́ ìtẹ́ ń pè sàjẹ́, so àbí kí wọ́n máa rí ikú iná ọ̀rẹ́ tó kí wọ́n máa sọ̀rọ̀ nípa obìnrin, àbí gbogbo wọn náà ṣe dọ́bìnrin, so oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ pé odò tẹ́ pé tí wọ́n bá ti ń gbọ́ àbí tí ń gbọ́ níbi ìlú ní o, àbí ń gbọ́ níbi orin tí wọ́n ń kọ ní o, tẹ́ pé ó lè máa yàní kọ̀dí ìfẹ́rù káàmì wọ́n sákìn, so pé ó lè máa ó máa mú fara ní ó máa mú fara ẹ̀ máa ṣe bẹ́ẹ̀, so that àbí kó sábà jẹ́ pé yóò sábà gbé náṣọ àtìlẹ́yìn yẹn pé àmì, so yóò sábà pé kankan yóò máa wò wá bí ìgbà tẹ́ pé kò ní máa tó ń ṣe, so that gbogbo tó bá ti jẹ́ pé ó ní odó nǹkan bá nù ní gbogbo onímọ̀ àpànùkọ pé haram ni ní àwọn àdáni ẹ̀rìn àtàwọn olùmọ̀ náà tó ṣíwájú àti tó wá lẹ́yìn wọn pé haram ni, so kí ni ó jìnnà sí.
wọ́n ṣàjẹ́ nípa àgbàjá ni wọ́n máa mú
Kọ́dà ọjọ́ tí máa ń lo orúkọ bá ń tí ń lo ti ìgbà tó pé ìdájọ́ orin ni odò tó fi ń kọ́ ni bíi piano ni òjìtá ni oṣù fèrè èyíkéyìí fèrè nínú ni, so àti odò tí ń jẹ́ bíi bẹ̀ǹbẹ́ ni o, gángan ni o, àti ṣẹ̀kẹ̀rẹ̀ ni o, so àwọn olóòmọ nínú ṣẹ̀ríà ẹni tó rà bàǹkà yẹn jẹ́ kò ní dámà tí ó sàn
kò lówó kankan tí ó
nítorí kòkò ní kí máa nù ṣẹ̀ríà ọmọ tó ṣẹ̀ríà bá ti léwọ̀ kò ní válù, kò ní válù.
tí ò ní value, tí ò ní value
So lọ́dọ̀ ọ̀tọ̀ àwọn Abu Hanifa bó ti sọ pé ẹ̀rọ tó bá bàjẹ́ bó jẹ́ pé nǹkan yẹn jẹ́ haram lọ́dọ̀ àwọn, ṣùgbọ́n yóò sọ dọ̀mán ìmọ̀tọ́ táwọn ni pé kò ní sọ dọ̀mán, so yẹ so that ṣùgbọ́n tí ọba ní ọgbà àwọn kábàáyé jẹ́ pé ọkọ̀ jẹ́ orin lásán wọ́n ní fàmàkúrò lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mọ́dà mẹ́tẹ̀ẹ̀ta, so àti mọ́dà Imam Malik àti lọ́dọ̀ Imam Malik, ọ̀dọ̀ Imam Shafi, ọ̀dọ̀ Imam Ahmed, pé ṣẹ̀rí akọ ọkọ̀ ìrora rẹ̀ torí kan wọ́n rò pé ọmọlúwàbí kan ìkọrin kọ́ máa fi jẹun,
pẹ̀lú àbí kan kan
wọ́n máa fi wọ́n jẹun, so ọmọlúwàbí kan ìkọrin máa fi jẹun, so wọ́n pè mọ̀ kúrò ọ̀dọ̀ Imam Abu Hanifa sọ pé rárá, haram náà ni pé kọ́dà bí ó sí nǹkan tí haram bíi tí ń kọ àti pé kí ni, so nǹkan ẹ̀yìn wọn kọrin sọ̀rọ̀ pé haram ni.
kò sílù ń bẹ̀ ló kàn kọ́ lásán lọ́dọ̀ tí wọn ló àbí kan yẹn tó kọ́
So yẹ so that haram ni ọmọlúwàbí kan sì kọrin, so that kì í ṣe tí ọmọlúwàbí máa ń ṣe níṣẹ́, so ìkọ́nù kò ṣe àmàna wa, so kẹ́yìn ó jìnnà sí odò nǹkan báyìí.
àmì
So àti tí wọ́n ń pè ní Muslim song àbí kí ni wọ́n ti ń pè, so Islamic song, Islamic song ń pè, so ṣùgbọ́n Muslim ni Muslim song pé Islamic torí kò sí irú tí jẹ́ bá ní Islam, so lọ́kàn kálukú jìnnà sí, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ mọ́ra wọn, Ọlọ́run bá wa tó ní mọ́nà.
Muslim tó ní kò jẹ́ Islamic Wọ́n á tún máa fi Kùránì kan ọ̀rọ̀ Ọlọ́run.
So yóò tún burú ju.
Ẹlòmíì wá sọ pé Kùránì tó máa ń kọ́ gan ló máa ń gbádùn lẹ̀ Kùránì fà
Kò dá ara ìmọ̀kan ni tọ́yẹ́ pé lágbà ìgbà ìmọ̀kan ni yẹn bá ṣe bẹ́ẹ̀, so kó ti filẹ̀, so yé wa lọ́sẹ̀ tó máa gbọ́n tó jòlòdò kó tó máa tẹ̀lé ń sìn ó ní wàhálà sẹ́yìn tó fi kọ́ ẹnìkan tiẹ̀ ó tún ṣe náà ó tún ṣe ìdájọ́ àwọn tiẹ̀ tún ju tẹ̀ tó pé nǹkan lásán lọ.
ó tẹ̀lé ní ìta.
Ọlọ́run àbàlà ọ̀tọ̀ ní ìmọ̀nà wọ́n kó ló bó ṣe jẹ́ nìyẹn.
Jazakumullahu khairan.
Ìyá kan.
Ìdáhùn ní gbogbo àti gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kí á lè mú